Èrò àwọn èèyàn wa ni pé Portable ò lè rí ₦2 million àti ẹni tí ó dúró fún un. Tó bá kàn tiẹ̀ rí ₦2 million, kò lè rí ẹni tí ó dúró fún un. Ta ni ó dúró fún wèrè olórin? Ta ni ó dúró fún oníwọ̀nranwọ̀nran? Ta ni ó dúró fún onísọkúsọ ẹnu jáwáyà? Pé kò lè rí ẹni tí ó dúró fún un. Ṣùgbọ́n ní nǹkan bí aago 4 ó kù bí 20 ìṣẹ́jú, ó ní Portable padà rí ẹni tó dúró fún nílé ẹjọ́. Tàwa ló dúró fún Portable gẹ́gẹ́ bí onídùúró láti gba béèlì Portable.
Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
Èrò ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ Portable Ọmọlálọ́mí Sàṣùṣẹ̀ ò ní pé Portable ó sùn ọgbà ẹ̀wọ̀n mọ́júmọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí wípé ilé ẹjọ́ wọ́n jókòó lérí ọ̀rọ̀ Portable lánàá nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n wọ́ lọ sílé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn ẹlẹ́ga mẹ́fà tí wọ́n fi kan Portable. Nígbà tí ilé ẹjọ́ tí wọ́n bi Portable léèrè wípé ṣó jẹ̀bi ẹ̀sùn àbọ̀ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, Portable ní olúwa mi ẹ ṣé o, èmi ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn mí o, ẹ̀sùn ìdàlúrú, ẹ̀sùn ìkọlù, ẹ̀sùn ìpawọ́pọ̀ ṣèbàjẹ́, ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba. Portable ní olúwa mi, èmi ò jẹ̀bi àwọn ẹ̀sùn tá fi kàn mí o. Nígbà tí Portable ní òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun, adájọ́ bá ní ọ̀dà, nígbà tó lọ́ọ́ jẹ̀bi ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi kàn ọ́, a jẹ́ wípé a sún ìjókòó gbẹ́jọ́ míì láti gbálàyé ẹnu rẹ̀, a sún sọ́jọ́ iwájú, ìyẹn ní ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí. Agbẹjọ́rò Portable ó bá dìde, ó bá rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ pé olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá ní síjú àánú wo oníbàárà mi. Nígbà tó ní òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun, tó sì jẹ́ pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yìí kì í ṣe ẹ̀sùn tó le dandan débi pé kí Portable kọ́mọ́ lè ti ilé wá jẹ́jọ́. Ẹ̀ bá bá ń yọ̀ọ̀da Portable, mo fẹ́ gba béèlì Portable. Nígbà tí agbẹjọ́rò Portable tó ṣàlàyé fúnlé ẹjọ́, tó rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́, adájọ́ bá ní ọ̀dà, pẹ̀lú àlàyé tí agbẹjọ́rò Portable ṣe yìí, a jẹ́ pé a gba béèlì Portable. Ṣùgbọ́n adájọ́ ó fi àwọn kọ̀ǹdíṣàn kan sílẹ̀ fún Portable láti tẹ̀lé tó bá jẹ́ pé lóòótọ́ ó fẹ́ mọ́ tilé wá jẹ́jọ́. Kí wá làwọn àlàkalẹ̀ tí ilé ẹjọ́ là kalẹ̀ fún Portable láti gba béèlì rẹ̀? Ilé ẹjọ́ ní Portable kò gbọ́dọ̀ ṣe fọ́nrán fídíò kankan láti sọ ohunkóhun nípa tójú rẹ̀ rí ní iléeṣẹ́ ọlọ́pàá àti ní ilé ẹjọ́. Kò sì gbọ́dọ̀ ṣe wọ́nranwọ̀nran kankan mọ́ nígboro. Ó gbọ́dọ̀ tọwọ́ ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ ti bá sọ, ó gbọ́dọ̀ jẹ́ kó rí wọn pé kọ́mọ tí ọmọ sọ, kọ́mọ tí ọmọ wí, kọ́mọ tí ọmọ ṣe nígboro. Ilé ẹjọ́ ní ó gbọ́dọ̀ pèsè mílíọ̀nù 2, ₦2 million, pẹ̀lú onígbọ̀wọ́, ìyẹn onídùúró tí yóò dúró fún nílé ẹjọ́. Nígbà tí ilé ẹjọ́ ṣe àwọn àlàkalẹ̀ ìlànà tí Portable tó gbọ́dọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n gba béèlì rẹ̀, ilé ẹjọ́ bá ní kí Portable kó sì lọ pèsè àwọn nǹkan yìí wá. Portable bá jáde, Portable ó bá kú bí Portable bí ó ṣe rí àwọn nǹkan tí ilé ẹjọ́ ní ó mú wá, ₦2 million àtònígbọ̀wọ́ onídùúró. Ìrètí àwọn èèyàn, èrò àwọn èèyàn wa ni pé Portable ò lè rí ₦2 million àti ẹni tí ó dúró fún un. Tó bá kàn tiẹ̀ rí ₦2 million, kò lè rí ẹni tí ó dúró fún un. Ta ni ó dúró fún wèrè olórin? Ta ni ó dúró fún oníwọ̀nranwọ̀nran? Ta ni ó dúró fún onísọkúsọ ẹnu jáwáyà? Pé kò lè rí ẹni tí ó dúró fún un. Ṣùgbọ́n ní nǹkan bí aago 4 ó kù bí 20 ìṣẹ́jú, ó ní Portable padà rí ẹni tó dúró fún nílé ẹjọ́. Tàwa ló dúró fún Portable gẹ́gẹ́ bí onídùúró láti gba béèlì Portable? Ìyàwó Portable, ìyàwó rẹ̀ tó bímọ fún un ló dúró gẹ́gẹ́ bí onídùúró fún Portable o. Ó túmọ̀ sí pé kì í burú fúnni kọ́mọ̀kẹ́nìkan mọ́ ni òwe Yorùbá ṣẹ níbẹ̀ yẹn. Pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń sọ wípé Portable lórí ẹni tí ó dúró fún un torí wọ́nranwọ̀nran tí wọ́n ń ṣe, torí ìsọkúsọ tí wọ́n ń sọ. Ṣùgbọ́n òwe Yorùbá ní kò ní burúburú kó mọ̀ kẹ́nìkan mọ́ ni, ẹni tó kù láàmọ̀. Portable padà rẹ́ni tó dúró fún o, ìyàwó rẹ̀ tó bímọ fún un ló sì padà dúró fún un gẹ́gẹ́ bí onídùúró tí Portable tí ò fi sun ọgbà ẹ̀wọ̀n lánàá ọjọ́ Thursday mọ́júmọ́ ọjọ́ Friday. Nígbà tí adájọ́ rí fọ́tò àti àwọn ìwé tí ó lè tán lè fi track onídùúró rẹ̀ tó bá kàn jẹ́ pé wọ́n fẹ́ sá lọ. Nígbà tí adájọ́ tó rí àwọn document tí ó yẹ kí onídùúró pèsè àti ti Portable gan pẹ̀lú ₦2 million tán ní kó lọ mú wá gẹ́gẹ́ bí owó bail, ilé ẹjọ́ padà yọ̀ǹda Portable pé kó máa lọ sílé láti wá jẹ́jọ́, léyìí tí kò jẹ́ kí Portable kó sun ọgbà ẹ̀wọ̀n lánàá mọ́júmọ́ ọjọ́ Friday. Ṣe rí wípé Yorùbá kó ọgbọ́n, òwe Yorùbá lọ́sẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ rí i pé mo tẹnu mọ́ òwe Yorùbá lọ́sẹ̀ níbẹ̀ yẹn wípé kì í burúburú kó mọ́ kẹ́nìkan náà mọ́ ni. Ẹlẹ́nu nírùn ló sì làmúyẹ́ ẹ̀. Portable ó rẹ́ni dúró fún ìyàwó rẹ̀ náà ló sì padà dúró fún un. Ṣùgbọ́n bí aago 4 ó gùn gángan tó ò ní adájọ́ tó rí document tó yẹ kó rí, tó sì jẹ́ pé tí adájọ́ ò bá padà lọ rí document tí ó yẹ kó rí ni táago 4 fi lù tó fi kọjá, Portable kò bá sun ọgbà ẹ̀wọ̀n mọ́júmọ́, torí pé lẹ́yìn aago 4 tí ilé ẹjọ́ bá ti dáwọ́ ọṣẹ́ dúró, tán bá ti tilẹ̀kùn ilé ẹjọ́, wọn ò lè gba béèlì mọ́ lọ́jọ́ náà, ó tún dọjọ́ kejì. Ṣùgbọ́n Portable padà ráàánú gbà o, ó padà ráàánú gbà torí pé aago 4 kù díẹ̀ ó ní Portable tó rí ẹni tí ó dúró fún un, tílé ẹjọ́ sì yọ̀ǹda Portable pé kó máa tìlé wá jẹ́jọ́, tó túmọ̀ sí pé Portable yóò yọjú sílé ẹjọ́ nítẹ̀síwájú ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́jọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Sàṣùṣẹ̀wòrè olórin, pàápàá jùlọ bí ó ṣe rẹ́ni padà dúró fún gẹ́gẹ́ bí onídùúró tí wọ́n fi gba béèlì rẹ̀ nílé ẹjọ́ lánàá tí ò fi padà sùn ọgbà ẹ̀wọ̀n? Ẹ fi èrò àti ìwòye yín, ẹ fi ṣọwọ́ sí wa lórí ìkànnì yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín in, ẹ bá ní ṣíà rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa, kó lè débi tó yẹ kó dé. Ẹ ṣé o, Àdúpẹ́, àmọ̀rírì yín.